Ẹwà ìwọ Jésù fún ohun tó ń ṣe. Ẹnu máa Ísírẹ́lì gbọpẹ́ gbà yín, gbọpẹ́ gbà yín. Wọ́n la gbéga fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa, lórí ayé wa sẹ́. We are here to lift our voice before you. Wọ́n la gbéga fún orúkọ ìwọ Jésù lórí ayé wa. Ẹnu máa Ísírẹ́lì gbọpẹ́, ẹnu máa Ísírẹ́lì gbà yín. Bàbá àtọ̀wá Jésù jàre o. Bàbá aképe ọ Jésù jàre o. Nawọ́ agbára rẹ̀, nawọ́ ìṣẹ́gun rẹ̀, nawọ́ ìdáǹdè rẹ̀. Ní ìparí ohun gbogbo a ó yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. Ẹ ká gbé Jésù ga fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn lórí iṣẹ́ wa pé Jésù ṣe. Wúrọ́pẹ́ yẹ wọ́n Mẹ́sáyà, wọ́n ní yẹ. Ológo jùlọ, a gbé ọ ga, a yìn ọ́. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we worship you. Lord, we give that praise to you. Lord, we honor you for all that you are doing. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún ìmọ́lẹ̀ rẹ nínú ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ fún iṣẹ́ wa, fún oore ọ̀fẹ́ fún ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù máa ṣeun. We are here to worship you. A yìn ọ́. We are here to praise you. Ẹ porúkọ Jésù dára. Ọlọ́run gbàlà ó máa ṣeun. Ọlọ́run gbàlà ó máa ṣeun. We thank you. Just exalt him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé ẹnìkankan. Pé Jésù ṣeun. Abániṣe òde ọ̀run ó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣeun. Jésù ṣe. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. We thank you, Lord, for your love, for your spirit in our life. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ lórí iṣẹ́ wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ nínú ilé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbàlà ó máa ṣeun. Ọlọ́run wòsàn ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù gbọ́pẹ́. Jésù gbàyìn. A gbé ọ ga, let's thank him for that love of God for us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run wa ó máa ṣeun. Ọlọ́run wa gbé ọ ga. Ọlọ́run wa yìn ọ́ lógo. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe. We lift our voice before you. A gbé ọ ga lẹ̀, a yìn ọ́. A yìn ọba mímọ́, a yìn olùgbàlà. A yìn ọba tó ṣe, ọba tó jẹ́ agbára fún wa. Olùgbàlà ó ṣeun. Lórúkọ Jésù ó ṣe. Ọlọ́run ìyanu ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ṣe. Lórí àwọn mi ó ṣe. Ìkàpàsíkà lórí ilé mi ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Ó ṣe ní gbogbo ọ̀nà. Let's lift our voice and give that praise to him. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. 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 Ìwọ ló tó láti yìn. Ìwọ ló tó láti gbé ga. We are here to worship you. Ìwọ la fọpẹ́ wa fún sẹ́wọ̀. Ìwọ ló ní gbogbo ìyìn yìí. Gbogbo ògo ìyẹlé rẹ bàbá. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yìn. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ aládé àlàáfíà yìí. Ọba ńlá tó gbà wá lọ́wọ́ ìyà. Ọba ńlá tó gbà wá lọ́wọ́ ẹkún. Ọba ńlá tó gbà lọ́wọ́ òṣì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣe wọ́n. Ọlọ́run mi ó máa ṣe wọ́n. Ọlọ́run mi ó máa ṣe wọ́n. Ọlọ́run mi ó gbé ọ ga. Ọlọ́run mo yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Lift your voice and bless the Lord. Lift your voice and honor him. Lift your voice and worship him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Thank him for the grace of his spirit in your life.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ẹ̀mí rẹ̀ nínú ayé rẹ̀. Thank him for all that he's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ pé ó dára, pé Ọlọ́run ìwà dára. Ó dára sí ayé wa. Let's exalt him for the faithfulness of God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Ẹ ká yìn ín. Ẹ ká gbéga. Ẹ ká fògo fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for the faithfulness of God. Ẹ ká yìn Ọlọ́run fún ìgbàlá rẹ̀ lórí ayé wa, fún ìṣẹ́gun rẹ̀ sẹ́. Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run ó ṣeun o. Thank you, Lord. Thank you, Lord, for being there for us. Thank you, Lord, for being there in our life. Thank you, Lord, for working great things, doing great things in our life. Ẹ ká dúpẹ́. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ọba tó fìfẹ́ ńlá dá wa sí. Ọba tó jà sunkún. Ọba tó jà kẹyìn, tó jà kábàámọ̀. Ọba ńlá. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fá pósí ó di ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun, we thank you. We honor you, God. Dúpẹ́, dúpẹ́, thank him. Thank him, thank him, thank him, thank him, thank him. Thank him, thank him, thank him. I just want to say, Bàbá o, ẹ ṣé. From the bottom of my heart, alágbára o, bàbá o, ẹ ṣé. I just want to say, I just want to say, Bàbá o, ẹ ṣé. From the bottom of my heart, Bàbá o, ẹ ṣé. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? A ní olóore Jésù, ṣe ni máa dúpẹ́. Bàbá, ṣe ni máa dúpẹ́ lórí ọmọ o. Ṣe ni máa yìn ọ́ o. A ní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ṣe ni máa dúpẹ́. Ṣe ni máa yìn ọ́ o. A ní olóore Jésù. Ó yá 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 yá. Ṣe ni máa dúpẹ́ bàbá. Ṣe ni máa yìn ọ́ o. A ní olóore Jésù. Ṣe ni máa dúpẹ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Kábíyèsí tó pọ̀ nígbà agbára. Kábíyèsí tó ní gbogbo ògo lọ́wọ́. Kábíyèsí o ṣé o Jésù. O ṣé o Jésù. Ó ṣeun o Jésù. Ẹ ṣé o Jésù. Mo dúpẹ́ o Jésù. Ẹ ṣé o Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. We bless your name, we worship you. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù ṣé o. We thank you, Lord. We thank you, Lord. We worship you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Lift your voice and bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Exalt Jesus. Exalt Jesus. Exalt Jesus. Worship him. Exalt him. Magnify him. Honor the Lord from your heart. Dúpẹ́ láti inú ọkàn rẹ ni. Dúpẹ́, fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Jésù ayọ̀. Jésù agbé ọ̀gá. Jésù àfọpẹ́ fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó tí ò jẹ́ àlàáfíà rẹ bàjẹ́. Thank him. Show your love of appreciation to him. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run ó ṣeun fún ètò tó ní fún ìrìn àjò ayé mi. Thank him for his plan for the journey of your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tó ní fún ìrìn àjò ayé rẹ. Jésù ṣe o. I'm here to lift my voice before you. Mo wá gbé ohùn mi sókè sí ọ. In Jesus' name, we pray. Orúkọ Jésù. Ọlọ́run, bá mi pàdé. Bá mi pàdé. Meet with me, O God. Olúwa, bá ayé mi pàdé nínú àdúrà yìí. Lord, manifest yourself to me, O God. Olúwa, bá mi pàdé. Meet with me, O God. Bá ayé mi pàdé. Let me encounter you, O God. Ní orúkọ Jésù, dáyé mi rí ọ. Nínú àdúrà yìí, ìrìn àjò mi yóò rí ọ. Tá ayé yẹn bá ti rí. That's the end to that battle. That's the end to that struggle. Olúwa, jẹ́ kí n rí ọ. Nínú àdúrà, Olúwa, jẹ́ kí n rí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ. Látẹ́kọ̀ọ́rabàṣà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ. Ẹ sọ fún Ọlọ́run that you want to see him. You want to experience of his power. You want to experience of his glory. Olúwa, jẹ́ kí n rí ọ nínú ìṣẹ́gun. Let me experience you, God. Gbogbo yẹn gbàdúrà. Bó o fẹ́ rí inú agbára rẹ̀. Bó o fẹ́ rí inú ìṣẹ́gun rẹ̀. Ẹ pè é dáadáa. Olúwa, jẹ́ kí n rí ọ nínú agbára rẹ̀ lónìí. Agbára rẹ̀ kó di mímọ̀ fáyé mi. Ẹ gbà á ládùúà. Agbára rẹ̀ kó di mímọ̀ fáyé rẹ̀. Agbára rẹ̀ kó di mímọ̀ fún iṣẹ́ rẹ̀. Olúwa, jẹ́ kí n rí ọ. Ẹnì ká tó rí àmà ṣí kalaba. Ó yá, ó yá, ó yá. Agbára rẹ̀ kó di mímọ̀ fún ìrìn àjò mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọ nínú àdúrà yìí. Sọ agbára rẹ di mímọ̀ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà bó o fẹ́ rí. O fẹ́ rí ní ìrìn àjò ayé rẹ. Olúwa, jẹ́ á rí ọ lónìí. In Jesus' name we pray. Orúkọ Jésù. Olúwa, nínú àdúrà yìí, ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ mi, settle my case. Olúwa, nínú àdúrà yìí, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ìgbà tí ọ̀rọ̀ èèyàn bá níyanjú o, tí èèyàn wá kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀, ọkàn máa ń pòrúurú. Ẹ pe orúkọ Jésù. The Lord should settle your case in this prayer. Nínú àdúrà eléyìí ni kò yanjú ọ̀rọ̀ ayé mi o. Nínú àdúrà eléyìí ni kò bá mi ṣe. Nínú àdúrà eléyìí ni kò ṣe láṣeyọrí fún mi. Nínú eléyìí tí mo ké pè ọ́ nínú ọdún yìí ni. Ask the Lord, the Lord should settle your case this year. Ẹ gbà ládùúà. Olúwa, yanjú ọ̀rọ̀ mi nínú àdúrà yìí. Ẹ pè Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Ẹ pè é dáadáa. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Ó yẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Somebody lift your voice and pray to God. Mashantuli mashantiaba. Rapasontuli meshentilebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ gbà ládùúà. Mashantuli mashikalaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Can we lift our voice to God? Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Ẹ pè é dáadáa. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà yìí. Ọ̀rọ̀ ayé mi ló ní ìyànjú. Ẹ sọ fún Jésù. Ọ̀rọ̀ ayé yìí ní orúkọ Jésù kó níyànjú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ẹ sọ fún Ọlọ́run. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Jẹ́ kí ayé mi kó bẹ̀ sí ní ìtumọ̀ fún rere. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú.
Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi yìí kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀. Let your life begin to have a meaningful life. Kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ìtumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ on a journey, ayé bá wò pé kí ló tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀. When people begin to ask you pé kí ló ń ṣe, pé báwo ló ṣe wá rí bẹ́ẹ̀ yẹn, ayé yẹn ò ní ìtumọ̀ nìyẹn o. Ẹ pe orúkọ Jésù. Lord, settle my case. Let my life be meaningful as of today. Ní orúkọ Jésù, ayé mi kó bẹ̀ sí ní ìtumọ̀. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, bá ayé mi pàdé, kí ayé mi kó ní ìtumọ̀. Ẹ pe orúkọ Jésù, ayé mi kó ní ìtumọ̀. Ní orúkọ, ask the Lord in the name of Jesus that Lord should settle your case in this prayer. Nínú àdúrà ẹni kò yanjú ẹ̀ fún mi o. Ní orúkọ Jésù, in this prayer, oh God, ẹ yanjú ọ̀rọ̀ ìrìn àjò ayé mi in the name of Jesus. Somebody pray, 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 pray. Ní orúkọ, ẹ yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ gbà ládùúà. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi o. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ ayé ọmọ mi yẹn, ọ̀rọ̀ ayé ọmọ mi yẹn, a máa ṣí katalabaya máa sóńtólè mẹ́kẹ́lẹ́bọ̀. Ẹ gbà ládùúà, ọ̀rọ̀ ayé ọmọ mi yẹn, ní orúkọ Jésù, ọ̀run yanjú ẹ̀sẹ̀. Ẹ gbà á. Olúwa, yanjú ẹ̀, yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Jésù, Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ gbà ládùúà. Lord, settle my case. Yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Ask the Lord to settle it. Father, settle it. Father, settle it. Ṣe ohun tuntun tó kó ṣe ní orúkọ Jésù. Óyá, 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 óyá. Màsáàtò lè ní ṣìkàlàbà. Ní orúkọ Jésù. Óyá, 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 óyá. Ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣe ohun tó ló ṣe. Olúwa wá ṣe é fún mi. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe é fún mi. Ohun tí yóò múnú mi dùn, bàbá ṣe fún mi. Óyá, ṣohun tí ó ló ṣe, Olúwa wá ṣe é fún mi lórí ọmọ o. Ṣohun tí ó ló ṣe, Olúwa wá ṣe é fún mi. Óyá, óyá, ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú mi dùn, bàbá ṣe fún mi. Óyá, óyá, ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ayọ̀ rẹ̀ kó kún lórí ọmọ gbogbo. Ohun tó Olúwa sọ kó ṣe kankan. Káàdúrà kó gbà ní gbogbo ọ̀nà rẹ láyé. Káyé rẹ má ṣe wáyé ìṣẹ́, kó má ṣe wáyé ìyà, Ọlọ́run kó ṣàánú. Tó ló ṣe, Olúwa wá ṣe fún mi nínú ọdún yìí. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi, bàbá. Ohun tí yóò múnú mi, bàbá ṣe. Óyá, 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 ohun tí yóò múnú lórúkọ Jésù. Ohun tí yóò mú lórí ọmọ, lórí iṣẹ́, ohun tí yóò mú gbàdúrà ayàyàyà, ohun tí ó tó mọ̀ ayé mi, bàbá ṣe fún mi, bàbá mi ò, ohun tí yóò mú lórúkọ Jésù. Ohun tí yóò mọ̀ ayé mi, bàbá ó yá ṣe kàn kàn, ohun tí yóò mú bàbá ṣe lórí ọmọ sẹ́, ohun yóò mú bàbá ó yá ṣe, ohun tí yóò mú mi, bàbá ṣe fún mi. Ẹ kó orúkọ Olúwa ṣe fún mi. Do it for me, O God. Olúwa, parí ẹ̀. Completely finish it, O God. Olúwa, yanjú ẹ̀. Settle it, O God. I want you to lift your voice. Gbogbo ohun tó Olúwa sọ pé òun ó ṣe yẹ kó bẹ̀rẹ̀ sí ṣe. Olúwa, ohun tó wù náà mi ló ṣe fún mi. Èmi náà fẹ́ di aláyọ̀. Gbogbo ẹ̀yẹ gbàdúrà. Èmi náà fẹ́ di aláyọ̀. Mo fẹ́ di ẹ bẹ́ẹ̀ ni. I want you to make me happy, O God. Lift your voice and cry before the Lord. Olúwa, èmi náà fẹ́ di aláyọ̀. Ẹ gbà ládùúà. Olúwa, ṣe ohun tó sọ pé wàá ṣe inú ayé mi. Sọ ohun tó sọ pé wàá ṣe lórí ilé mi. Olúwa ó sọ ilé rẹ, yóò sọ mi ibùjókòó ayọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀ nú ayé mi.
Ohun tó lọ sọ pé ó ṣe o, Olúwa ṣe o. Ohun tó lọ pé wàá wí, Olúwa wí o. Ó yẹ gbàládùá. Ohun tó sọ pé wàá ṣe, bàbá, Olúwa ṣe, Olúwa ṣe. Ask him to begin to do it. Lift your voice and pray. Pé ohun tó lọ́run ṣèlérí kó mo ṣe nínú ọdún ìfàyè rẹ̀, fún ìrìn àjò rẹ̀, ask him to do it. Father, begin to do it. Lord, begin to do it. Olúwa bẹ̀ ṣiṣẹ́ o. Olúwa kó máa ṣe. Olúwa bẹ̀ ṣiṣẹ́ o. Olúwa kó máa ṣe. Olúwa bẹ̀ ṣiṣẹ́ o. Olúwa kó máa ṣe. Olúwa bẹ̀ ṣiṣẹ́ o. Olúwa máa ṣe báyìí mẹ́. Olúwa bẹ̀ ṣiṣẹ́ o. Olúwa máa ṣe lọ́nà mẹ́. Ẹ gbàdúrà. Lord, begin to do it. Begin to do it, O God. Do it in our life. Do it in our home. Olóò sọ àwọn èèyàn yìí di ńlá. Olóò ṣílẹ̀kùn. Yíká bàbá yábàyàbà. Ní olóògbé orí wọn sókè. Ó yà bẹ̀ ṣiṣẹ́ lọ́ra. Olówó wọn sàn. Ní orúkọ Jésù. Màtẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́bọ̀. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ṣé nu ayé mi. Jésù, ṣé nu ayé mi. Jésù, ṣé nu ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èmi máa pé Olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Ó ń bẹ́ẹ̀ láyé. Ó ń bẹ́ẹ̀ láyé. Èmi máa pé Olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Ó ń bẹ́ẹ̀ láyé síbẹ̀. Ẹ olùdáǹdè kò fara. Let your Redeemer manifest. Let your Redeemer manifest your life. Olùgbàlà kò fara. Inda yaba o ṣàǹdìlẹ̀ bọ̀gàbà. Olùgbàlà mi fara ọ. Gbà mí lọ́wọ́ ẹkún yìí. Deliver me alive from this shame, O God. Olùgbàlà dìde gbà mí lónìí. Ah, Masai lè bàkó yaba. Ó yẹ pé Jésù tó olùgbàlà tú ọ sílẹ̀. Ah, màtẹ́rì àmàkújàbà. Lọ́wọ́ ibi, lọ́wọ́ ibi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Óyá, óyá, ó bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé. Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé síbẹ̀. Èmi máa pé, èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé. Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé síbẹ̀. Bóyá ẹni tí pa mí mọ́ kí tó gbé. Ẹni kì í sùn rárá. Bọ̀dà tí ilẹ̀ gbógun. Agbára èṣù dé. Bọ́mọ pé Jésù yóò gbà mí. Èmi máa pé, èmi máa pé. Olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé. Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé. Ó bẹ́ẹ̀ láyé síbẹ̀. Ẹni tí bá mi mọ́ títò gbé. Ẹni ìṣúra ọ̀tá tí ilẹ̀ gbógun. Agbára ṣùdẹ̀ ọmọ gbé Jésù yóò gbà mí. Ó ní bí ọ̀tá tilẹ̀ gbógun, tí ọ̀tá tí ayé dè, mọ̀ pé yóò gbà mí. Mo fẹ́ wọ abẹ́ sọ gbogbo, Olúwa gbà mí lónìí, deliver me, O God. Olúwa gbà mí. Ó ní bí ọ̀tá tilẹ̀ gbógun, bí agbára èṣù dè, ṣùgbọ́n òun mọ̀ pé òun ó gbọ́. Ẹ porúkọ Jésù. Ọlọ́run dìde gbà mí. Ẹ tú mi sílẹ̀, rescue me. Ẹ tú ìpín mi sílẹ̀ lọ́wọ́ ìyà lónìí. Gbogbo ẹ, ask the Lord to deliver you. Ó ní èmi mọ̀ pé ọ̀tá ti lè gbógun, bí agbára òkùnkùn dè, èmi mọ̀ pé Jésù ó gbà mí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹlẹ́dàá mi, gbà mí. Ẹ pè é dáadáa. Àlàtórí àbáṣàníà rìpàtóní àbàkàndà rìkàtóní ẹ̀bùkàbà. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, gbà mí. Deliver me, O God.
Ẹ pè é. Olúwa gbà mí. Somebody pray. Gba ayé mi, gba ilé mi. Ask him to deliver you from that bondage of failure, from that bondage of stagnancy, failure at the edge of success. Gbogbo tó máa ń da oore nù mọ́ ẹni lọ́wọ́, gbogbo tó máa ń da ayé ẹni lólè fún rere. Olúwa gbà mí lọ́wọ́ ogun náà. Ogun tó fẹ́ kó kọjá kíláàsì yẹn o. Ayaya mashandole mẹgẹba Robert gẹlẹ. Olúwa gbà mí. Ask him to deliver you. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ ogun yìí. Indori àmàsáìdẹ̀bà rìbàtúlàbà. Ẹ gbà mí, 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 ẹ gbà mí ní orúkọ Jésù. Ẹ gbà ayé mi, ẹ gbà iṣẹ́ mi. Ask him to deliver you. Ask him to deliver you this prayer. Tú mi sílẹ̀, bàbá. Set me free, O God. Tú ayé mi sílẹ̀, bàbá. Àní gbàdúrà. Tú mi sílẹ̀, bàbá. Tú ìpín mi sílẹ̀. I will lift our voice and call upon the Lord. Pé kó tú ọ sílẹ̀. Ó dán kí ẹkún yẹn dópin o. Ó dán kí ìtìjú yẹn dópin. Ó dán kí gbèsè yẹn dópin. Ask the Lord, tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn àṣetì. Tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ìtìjú. Lọ́wọ́ agbára kágbára. Ó yẹ tú mi sílẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ. Tú àwọn yẹn sílẹ̀. Ó yẹ gbàdúrà. The Lord should deliver you. Ẹ tú mi sílẹ̀. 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 Àmọ́ ṣírò bò bàbá. Ẹ tú mi sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, the Bible told us in Psalm 119 verse 53, 153, he said, "Consider my affliction, deliver me, for I do not forget the law." Ẹ pọ orúkọ Jésù. Ó ní, "Consider my affliction." Olúwa, ìyà yìí tó gẹ́, ìyà yìí tó gẹ́, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù, kò bá mi lára mu. Ìyà yìí tó, sọ fún Ọlọ́run, ìyà yìí tó, ẹ̀gàn yìí tó, Jésù, kò bá mi lára mu. Ìyà yìí tó, Ọlọ́run mi o, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù, kò bá mi lára mu. Ẹ porúkọ Jésù. Ó bá sí dàgbà rẹ́gàràbà jágàbà. Ẹ porúkọ Jésù. Ratẹ́lẹ̀ máa ṣídàbà. Olúwa, mú ìyà yìí dópin nínú ayé mi. Olúwa, mú ìyà yìí dópin ní orúkọ Jésù. Olúwa, mú ìyà yìí dópin ní orúkọ Jésù. Olúwa, mú ìyà yìí dópin nínú ayé àwọn èèyàn. Bring it to an end in their suffering, O God. Ìyà yìí, Olúwa, jọ̀ọ́ dópin. He said, "Consider my affliction, O God." Olúwa, kí kó mú ìyà yìí dópin ní orúkọ Jésù. Ìyà ní kàtà, that suffering, reka, that struggling, that disappointment. Ask the Lord. Olúwa, jọ̀ọ́ dópin. Olúwa, jọ̀ọ́ dópin nínú ayé mi. Olúwa, jọ̀ọ́ dópin nínú ayé ọmọ mi. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù that enough is enough. Bring an end to it. Ẹ gbàládùá. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kí ìyà yìí dópin. Ẹ jẹ́ kí ìyẹ̀kún yìí dópin. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Let God start great things in your life. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, láráyé yóò fi yọ òwò, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ẹ porúkọ Jésù. Ọlọ́run kò torí yín bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ọwọ́ rẹ̀ dà. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, aráyé yóò fi hàn ọ́ o, bàbá, torí Ṣe é ṣe mọ́. Ìdá ẹ torí tèmi bẹ̀rẹ̀ ní ẹ ṣe fún mi. Wọ́n táyé pé kò lè dá mọ́. Ẹ torí that the Lord start with you. Ẹ torí ayé mi bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Olúwa, torí ẹ bíńdà ṣàdàbà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, torí bẹ̀rẹ̀. Olúwa, torí bẹ̀rẹ̀. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ẹ yóò gbọ́ ọ̀rọ̀ ẹ̀fọ́ torí mi bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Olúwa, orí ayé àwọn èèyàn bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní ilé wọn. Iṣẹ́ ìyanu táyọ̀ fi mọ̀ wọ́n, táyọ̀ fi mọ orúkọ rẹ ní orúkọ ayé wọn ní orúkọ Jésù. Ah, màkàlì màsílẹ̀bọ̀. Somebody pray. Olúwa, torí mi bẹ̀rẹ̀ ìyanu yẹn. Ohun tó rà pọ̀ wọ́n ṣe mọ́ yẹn fún ìyanu. Olúwa, jẹ́ ká torí tèmi bẹ̀rẹ̀. Ohun tó ní wọ́n fún èèyàn mọ́. Ohun tó rà pọ̀ wọ́n fún èèyàn mọ́ pé ò lè dé mọ́. Ẹ torí tèmi bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Kí n tẹ̀síwájú lórí rẹ̀. Ó yẹ gbàdúrà. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Ní orúkọ Jésù. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Alatoria mashidaba. Latelema korabaya. Lentoriaba. Lentelema shidaba. Ratekelema sonia. Andelema shidaba. Latekelebo. Ẹ torí ayé àwọn èèyàn bẹ̀rẹ̀ yanu. In the name of Jesus. Ẹ torí ayé ọmọ wa bẹ̀rẹ̀ yanu. Somebody pray. Olúwa, torí mi bẹ̀rẹ̀ ní ọdún yìí. In this year, in this prayer, ìwọ ọ̀nà ìyanu ńlá. Ẹ torí mi bẹ̀rẹ̀. He can do it. He can do it in your life. God can start with you in the name of Jesus. Ọlọ́run lè bẹ̀rẹ̀ pẹ̀lú yín o. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, torí mi bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Let every arrows of enemy, gbogbo ọfà òkùnkùn kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo ọfà òkùnkùn, let every arrows of enemy begin to be destroyed. Ọfà táyé ta sí mi ní orúkọ Jésù, àtòrò rẹ̀ àtọ̀fà náà ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí bàjẹ́ nínú ayé mi ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà kí Jésù kó bẹ̀rẹ̀ sí bàjẹ́, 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 kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ìdàrẹ́ masakapa lotinda níborotendia rakateli masutaba. Ẹ torí ayé mi bẹ̀rẹ̀ wá. Ẹ torí ayé mi bẹ̀rẹ̀ wá. Somebody pray. Bí kí Ọlọ́run kó torí ayé yín bẹ̀rẹ̀ ní o. Let God start with you. Greater things, mighty things, marvelous things that will wipe away your tears. In Jesus' name we pray. Orúkọ Jésù. Let miracle happen in my life. Ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi. Èyí tí máa mú ìyàtọ̀ kúrò nínú ìran àwọn kan, ìran kan, àwọn ìran mi kan ò lè jìyà mọ́ láyé wọn àfi ilé ìtọ́nà bá tó kọ̀yà máa yé ẹ̀. Naturally, tó bá máa lè jìnnà tán ní ìyà kúrò nínú ayé wọn. They are out of suffering, they are out of poverty in their life. Olúwa, mú ìyà kúrò nínú ayé mi. Take away that suffering in my life. Mú ìyà, mú ìdààmú mi dópin. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí. Ayé mi ò gbọ́dọ̀ mọ òṣì. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, mú ìyà kúrò nínú ayé mi. Olúwa, mú ìyà kúrò nínú iṣẹ́ mi. Olúwa, mú ìyà kúrò nínú ilé mi. Gbogbo agbára fìyà jẹ ayé ẹni. That power that suffered your life. Ẹ gbiná sọnù, ẹ sọ agbára lórí ayé mi. Ẹ mú ìyà kúrò nínú ìrìn àjò mi o. O ò gbọ́dọ̀ tún rìnrìn ìyà mọ́. Ojú ò gbọ́dọ̀ tún tì ọ́ mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ mú ìyà kúrò nínú ayé mi. Ẹ mú ìyà kúrò nínú ayé mi. Abaláwo ò bá lánàá ó gbàdúrà. Ò bá pè é. Olúwa, ìyanu ayé mi tó tán. Olúwa, ìyanu ayé mi tó tán. Àmà ṣàníyàwá. Ìyanu ayé mi kò tán. Líndele ó ṣàníyà. Rapendo yẹ máa síndele. Rakatayabo. Ẹ mú ìyà tánú ayé àwọn èèyàn yìí. Lift up voice and pray to God. Masandolebo. In Jesus' name we pray. The Bible told us in Psalm 127, it said, except the Lord build the house, he said, they labor in vain that build it. Ó ní àfi tí Olúwa bá kọ́ ilé náà, Ó ní àwọn tó ń kọ́, ó ní asán ni. He's not saying they are not doing something. Wọ́n ní wọ́n ń ṣe oṣùgbọ́n nǹkan tó ń ṣe yẹn is failure. Ó ní tí Olúwa ò bá kọ́ ilé yẹn, ah, ó ní àwọn tó ń kọ́ asán ni. Ẹlòmíì ti lè fọgbọ́ ọdún kọ́ bọ̀, lójú kan dé àwọ̀ lulẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ohun tó Olúwa ò bá kọ́ ilé náà, òun náà pé àwọn tó ń ṣe 419 yẹn, Bíbélì sọ pé aago tá a bá fi èrú kó jọ, a máa kò sí, ó máa ta lé yẹn kẹ́yìn ni. Kò sí nǹkan tí don't rob people to be blessed in life. Torí Ọlọ́run ò kọ́ ilé, Ọlọ́run ò kọ́ ilé èrú ní ẹ̀ lọ́wọ́ máa pọ́ ọmọ ní kejì ẹlẹ́kún. Kò sí, kò sí, kò sí. Agbárí lolú ẹ lò mo ń ta agbárí ni. I'm using my brain. Agbárí ni, agbárí ìyà nìyẹn o. Kò sí nǹkan tẹ́ni ẹ kó jọ láyé ẹ̀ tó filẹ̀ fọmọ nǹkan mi, ó fi wàhálà lẹ̀ fún wọn ni o. Torí Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní aago tí èèyàn bá fi èrú kó jọ, a máa ṣẹ dànù ni. Ọ̀rọ̀ Ọlọ́run ti wà lórí ẹ̀. So ẹlòmíì sọ pé ohun tó kàn ń ṣe pé 419 lòun ṣe báyìí tí gbogbo ẹ̀ ṣe ń dùn. Àwọn kan wà tó dùn fún orí jẹ́ pé wọ́n ń ṣe pé ìgbẹ̀yìn wọn ò dáa. Torí Bíbélì sọ pé ẹlòmíì nǹkan káàkiri ṣẹlẹ̀, á bẹ̀rẹ̀ sí ta gbogbo ẹrú ẹ̀, á bẹ̀rẹ̀ sí. That shall not be your portion. Torí Ọlọ́run sọ pé if the Lord did not build the house, they that build it are doing it. Ó ní tí Olúwa bá kọ́, tí ò bá kọ́, ó ní àwọn tó wá kọ́, remember, they are doing something. Ó ní asán ni. Ẹlòmíì kan ti lè finish roof ẹ̀, ó ti lè máa gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, asán ni. Ó ní àwọn tó ń kọ́, asán ni. Ohun tí a lérò, ó wọlé tọ̀ wá. Èmi ò mọ ohun tó lérò tó wá báyìí tó wọlé wá. Olúwa o, làkìrì máa ṣí dáwà. Ó yà bẹ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ ayé mi. Begin to build my life for me. Ẹ bẹ̀ sí build the life of my children for me. Ó yẹ kó mi ìgbọ́dọ̀ ṣe lásán mọ́. Ní orúkọ gbogbo ẹ̀mí òfo ní ntàyà bó spirit of emptiness, ẹ parẹ́ máa yé mi. Ẹ bá mi kọ́ ọ̀rọ̀ ayé mi yìí. Somebody tell the Lord, I don't like that area of life that you want God to build for you. He has said it in His word in Psalm 127 verse 1. He said, "Except the Lord build the house, build my dream for me." Ẹ bá mi build business yìí, bàbá. Ó yẹ, ó yẹ, yẹ ṣe business yẹn. Bí kí Ọlọ́run kó build ẹ̀ fún ọ. Ó gbọ́dọ̀ ṣe lásán o. Ẹ bá mi build iṣẹ́ yìí. Ó yẹ, ó yẹ, ó yẹ. Mi ò gbọ́dọ̀ ṣe lásán. Ẹ bá mi build ilé ọkọ mi yìí. Ó yẹ, gbàdúrà. Ẹ bá mi build ayé mi ní orúkọ Jésù. Ó ní àwọn tó ń bọ̀, ó ní asán ni. Mi ì fẹ́ ṣe lásán mọ́. Can you lift your voice to pray? Mi ì gbọ́dọ̀ rìn lásán mọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí àṣetì, ìwọ ẹ̀mí àmúbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé àwọn èèyàn yìí. Ẹ pòórá, ó gbọ́dọ̀ ṣe lásán mọ́. Àmà sáìdà, àyè máa sí lọ́wọ́ pé bá, àyè máa sí lọ́wọ́ sọ́dọ̀ bá, lípẹ̀rẹ̀. Ẹ gbọ́ orúkọ Jésù. Father, build my life for me. Ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́ ní orúkọ Jésù. Build their life, O God. Gbàdúrà sẹ́ kí Olúwa bá ọ kọ́ ní orúkọ Jésù nínú ọdún yìí. Kí Olúwa bá ẹ kọ́. Let God build it for you. Let God build that marriage. Let God build your life. Kí Olúwa bá ẹ kọ́ ayé àwọn ọmọ yẹn. Olúwa wá kọ́, Olúwa wá kọ́, Olúwa wá kọ́, Olúwa wá kọ́, Olúwa wá kọ́. Ìnànà ìlú masáìdà. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi kọ́ ìrìn àjò ayé mi. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Ìwọ asán. He said, they that labor, he said, they labor in vain that build it. Ó láwọn tó ń kọ́, wọ́n ń kọ́ lásán ni o. Ò ní gbàdúrà asán. In place of prayer, you will not labor in vain. Can I hear that amen? Níbi àdúrà, you will not labor in vain. In that o ní rí asán níbi àdúrà. Pé ẹ̀mú kan ń gbà, ẹlẹ́mìí kan ń gbà ní ọmọ àdúrà. Oh, you will not, in the place of prayer, you will not labor in vain. Oh, asán kú ọ̀nà ayé mi. Olúwa bá mi kọ́ ìwọ ẹ̀mí asán táyé fi ń jà mí lógun. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, pààrọ̀ ẹnu ayé mi. Ìwọ ẹ̀mí asán tí asán fi ń jìjàkadì fún ayé mi, ẹ pòórá ẹnu ayé mi.
Mi ò gbọ́dọ̀ mú òfo mọ́ o. Mi ò gbọ́dọ̀ mú asán mọ́. Oyè, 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 gbàládùá. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ ẹ̀mí òfo, ìwọ ẹ̀mí asán nínú ayé mi, pòórá. Ó yẹ gbà á. Àlà tàtà yàrá sanga. Asán jáde. Ìwọ ẹ̀mí asán jáde. Ìwọ ẹ̀mí asán, ẹ bá mi kọ́ ilé ayé mi ní orúkọ Jésù. Ẹ bá mi yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Somebody pray that prayer. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn ni mò ń gbàdúrà fún. Ọ̀rọ̀ iṣẹ́ yẹn, ọ̀rọ̀ ìbùkún yẹn mò ń gbàdúrà fún. Ọ̀rọ̀ àlàáfíà yẹn mò ń gbàdúrà fún. I don't know what you are praying for. Tell the Lord your God to settle your case in Jesus' name. Our Lord we pray. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi ìyanu mi bá mi fi pọ̀tá lẹ́nu mọ́. Ẹ pé orúkọ Olúwa nínú ọdún yìí, ìyanu ayé mi. Ohun tó ní ò lè ṣe mọ́ yẹn, wá ṣe. Use my miracle to silence all my enemies. Ọlọ́run fi ìyanu Joseph pa wọ́n lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fi ìyanu Sarah, ó fi pa àwọn èèyàn lẹ́nu mọ́. Pé Sarah, pé kò lè rí nǹkan kan mọ́. It's over for her. It's over. People say, wọ́n sọ pé that thing is over for her. Ó ti tán fún. And sometimes ó máa ń tán fún yẹn o. Àfi tọ́lọ́run bá reverse ẹ̀. Tí yóò bá fi lọ Ọlọ́run, ó ti tán. Nǹkan mi wà tẹ́ pé naturally ó ti tán nìyẹn, kò sí nǹkan kan mọ́. Àfi tọ́lọ́run bá dá sí i. Nǹkan mi wà tó ń tán o. Tọ́lọ́run gbogbo àkókò ni. Tó bá ti dé stage kan, fìdí tó ló jẹ́ bẹ́ẹ̀, ó ti tán. Ó ti tán wá tán. Àgbà tọ́lọ́run bá dá sí i. Ibi táyì sọ pé ó ti tán fún ẹ pé àwọn ti ṣe ẹ mọ́ kọ́nà. Ibi táwọn bá yọrọ ayé ẹ̀ dé, kò lè rí nǹkan kan mú mọ́. Ṣé tó fi kọ́kọ́rọ́ ayé ẹ̀ sómi ló fẹ́ mú? How you want to pick it up? Ẹ̀ tán ka ayé ẹ̀ mọ́lẹ̀ ni. Gbogbo àwọn iṣẹ́, gbogbo iṣẹ́ tí ọ̀tá tó àwọn ti parí inú ayé ẹ̀, tọ́ka àwọn ti parí inú ayé ọmọ yẹn, ọ̀run kó reverse ẹ̀. Ọ̀run kó reverse ẹ̀. Ọ̀run kó reverse ẹ̀. Jésù kó reverse ẹ̀. All that the enemy have said they have complete, they have nailed to the ground. Báwọn ti kàn mọ́lẹ̀, kò sí bó ṣe lè ṣe mọ́ láyé, ó ti late fún. Báwọn ti ṣe mọ́ kọ́nà, ibi táwọn bá rìn àjò ẹ̀ dé, kò lè rí nǹkan kan mú bẹ̀ mọ́. Ní orúkọ Jésù, agbára àjíǹde kò tù ṣe. Ní orúkọ ohun táyé ti sọ dòkú, ní orúkọ àhà, gbogbo tí ayé ti sọ dòkú nínú ayé àwọn èèyàn yìí, inú ẹ, ilé ọmọ rẹ ní, àgọ́ ara rẹ ní iṣẹ́ rẹ, ohun táyé ti sọ di òkú, ní orúkọ Jésù, agbára àjíǹde kó gbé dìde. Let the power of resurrection lift it up. Let the power of resurrection lift it up in the name of Jesus. Agbára àjíǹde kó gbé dìde. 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 Ní orúkọ Jésù, agbára àjíǹde kó gbé dìde. Ní orúkọ tá ìsọdòkú, Olúwa gbé dìde. Ní oore ọ̀fẹ́, gbà oore ọ̀fẹ́. Ìwọ oore ọ̀fẹ́, gba oore ọ̀fẹ́. Ìwọ oore ọ̀fẹ́, gba oore ọ̀fẹ́. Ìwọ oore ọ̀fẹ́, gba oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́, mo ní kó gba oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. K'Olúwa kó gbé ọ dìde ní orúkọ Jésù. K'Olúwa kó gbé yín dìde. Let God lift you up. Àkókò ìyanu tó, gba oore ọ̀fẹ́ yìí. Olúwa kó gbé ọ dìde. Olúwa kó gbé ọ dìde. Olúwa kó gbé ọ dìde. Ẹkún kó jìnnà. Ẹkún kó jìnnà. Ẹkún kó jìnnà. Ẹkún kó jìnnà sí ilé rẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, every spirit of frustration in every areas of your life, gbogbo ẹ̀mí ajá ayé ẹni kulẹ̀, kó dópin lónìí. The Bible told us in Psalm 126, it said, "They that sow in tears shall reap in joy." Ó láwọn tó fi ẹkún fúrúgbìn, ó ní ó fi ayọ̀ ká. Àkókò ayọ̀ mi ti tó. Ire mi jáde wá fún mi. Àkókò tó tó ní ọdún yìí, kò gbúdọ̀ jẹ́ next year. Why next year? Ní àkókò mi ti tó. Ó dẹ́ tó fi omijé fúrúgbìn, ó ló fi ayọ̀ ká. Ó yẹ fi ayọ̀ fún mi o. Lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, ẹ fi ayọ̀ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. That the Lord Jehovah God give that joy to you.
Ẹ fi ayọ̀ fún mi lẹ́nu iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Máa yá ya máa wó ṣàtìyàwá. Lẹ́kọ̀ọ́rí àmà torí àmà sáńdíà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ fi ayọ̀ fún mi. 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 Ní orúkọ Jésù. Ẹ fi ayọ̀ fáyé mi. Ẹ fi ayọ̀ fáyé mi. Ẹ gbàdúrà. Kí Olúwa kó give that, the Lord Jehovah give that joy to you. Olúwa fi ayọ̀ fún ayé àwọn èèyàn yìí. Ojú ò gbọdọ̀ tì ọ́. Kí Olúwa kó fi ayọ̀ fún yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù. Olúwa, báyé fẹ́, bí mi kankan fẹ́, bí mi fẹ́, bí mi kankan kọ̀, ṣe lè nítorí orúkọ rẹ fún mi. Fún mi ní ẹ̀rí ògo nínú àdúrà yìí. Kò cost Ọlọ́run ní nǹkan kan. It cost him nothing láti ṣílẹ̀kùn ẹ̀. Ọ̀rọ̀ ni wọ́n tó fi ọ̀rọ̀ dá ayé. Ó ní kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ yẹn wà o. Bẹ́ẹ̀ ni, ó ní kí ìmọ́lẹ̀ ó wà, ìmọ́lẹ̀ sì wà. Wọ́n tó sọ̀rọ̀ tí ọ̀rọ̀ mú yá jáde, ó yá kó sọ̀rọ̀ sínú ayé ẹ̀ lọ́rọ̀ wa. Nínú àdúrà yìí, yanjú ọ̀rọ̀ eléyìí fún mi. Nínú àdúrà yìí, yanjú eléyìí fún mi. Nínú àdúrà yìí, gbórí mi sókè. Nínú àdúrà yìí, lànà fún mi. Ẹ jẹ́ á gbàdúrà. Ṣe, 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 ṣe. Daddy, do it, do it, do it this in this prayer. Somebody pray that prayer. Pé kí Olúwa kó ṣe fún ọ nínú àdúrà yìí. Àdúrà yìí ni kó pa mí lẹ́rìn o. Nínú àdúrà yìí ni kó jáyọ̀ mi kún. Ní orúkọ Jésù. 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 Nínú àdúrà yìí kó jẹ́ ká ayọ̀ àwọn yẹn kún. Ayọ̀ wọn kó kún. Ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ẹ porúkọ Jésù. Olúwa, dá mi lóhùn, lànà fún mi. Lord, answer me, open the doors for me. Tó o bá sọ fún mi pé tó o bá fún mi, mi ì lè gbà á. Now, because of that, I'm here tonight. Mo wà níbẹ̀, mo wà níbí lálẹ́ yìí. Pé kó o fún mi, bá mi kọ́ ilé ayé mi, bá mi kọ́ àṣeyọrí mi. Dá mi lóhùn, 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 dá àwọn èèyàn yìí lóhùn. Somebody pray, ask the Lord. I don't know that area you want God to answer you. Ó dà kó o ní ẹ̀rí. Ọlọ́run tó máa tó ní gbogbo ohun gbogbo ní ìkáwọ́, that owns everything. Ya àwọn èèyàn yìí lẹ́nu pẹ̀lú ẹ̀dùn ọkàn wọn. Ìdí tá a fi wá ní, a wá fún àṣeyọrí ni o. A wá fún ìbùkún, a wá fún ìgbéga ni. A fẹ́ kí ohun tó gbọ́ bẹ̀rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run tá à ń sìn, ó yá ṣe bẹ́ẹ̀. Ó yá dáhùn. Ojú ò ní tì ọ́. Ò ní sọkún alẹ́. Ayọ̀ yín kó kún. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bọ́ọ̀lì irun ẹ. Bí mo rí nǹkan bá irun sọ́nà méjì. Mo fẹ́ kó mú irun ẹ, mú irun ẹ, kó fa irun ẹ tó bá ní irun lórí, di irun yẹn mú. Lórúkọ gbogbo agbára kágbára lórí ayé ẹ lónìí kó di asán. Wọ́n tó ní irun lórí ẹ, lórí ẹ. Gbogbo ẹ, ohun tó ń ṣẹlẹ̀ lórí ẹ, kí wọn tó kó bà lórí ẹ o. Ayé táyé bá ní pé kó fa orí ẹ ni. Hallelujah.
Kí Ọlọ́run kó sọ ayé ẹ dọ̀tun. Mo ń sọ̀rọ̀ kan ní o, mo yẹ mo níbi tí mo ń lọ o. Mi ní kó lọ fárí o. Ṣùgbọ́n ní kankan tí mo wò. Hallelujah. Lórúkọ Jésù, dirun ẹ mú, dirun ẹ mú. Májẹ̀mú ìyà rẹ lórúkọ Jésù kó parẹ́ lórí ẹ. Lórúkọ Jésù, májẹ̀mú ìyà kó parẹ́ lórí ẹ. Májẹ̀mú òṣì kó parẹ́ lórí ẹ. Májẹ̀mú ẹkún kó parẹ́ lórí ẹ. Torí pé o ti fi orí rẹ sí abẹ́ Ọlọ́run tí í ṣe Jésù Kristi. Ó yá, gba ìwòsàn yìí, gba àtúnṣe yìí, gba ìmúláradá yìí. Ọwọ́ rẹ kó gba orí rẹ. O ò ní jìyà. Ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. 46, ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù, ayé ẹ kó rí ìyanu. Màkàlì máa sí ẹ kó lè máa sáyà. Àyè máa kó lè máa sí ẹ máa sáyà máa sáyà. Lórúkọ Jésù, ẹ gba ìyanu yìí. Receive this miracle. Receive this miracle. Receive this blessing. Receive your joy. Receive your miracle. Gba ìyanu yìí. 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 Ní orúkọ Jésù, gbogbo táyé dà sínú ayé ẹ̀, ọ̀run kò gbà sọnù. Ah, Nàtàlí màsílẹ̀ kórìà yàrá ma kórìà màsáyà. Ohun táyé gbà sínú ayé ẹ̀ nítorí àwọn àkọ́tà yìí tó mú ẹ̀gbẹ́ wá, tó mú ìtìjú wá, ọ̀run kò gbàdá. Olúwa kó tún ayé yìí ṣe. Let God repair. Let God change your life, change your story. Let your desires of your heart be granted. Eléyìí ò ní gbà àgbànú. Ọ̀run kó dá yín lóhùn. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe béèrè. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Let God turn his face on you and have mercy upon your life. Mo ní kó Olúwa kó tán, kó yí ojú rere padà, kó yí ojú rere sí ọ and have mercy upon your life. Kí Ọlọ́run Ísírẹ́lì kó nu omijé nù gbogbo. Kó má ṣe sunkún mọ́ o. Kó sì má banújẹ́ mọ́. Kí ayọ̀ ìyanu kó farahàn. Ibi tó dúró sí yẹn, ìyanu kó dé bọ̀ ńbẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀ ńbẹ̀. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rí ìgbà ọ̀tun. Kẹ́ bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà. Ojú tó bá ti rí ọ kó ṣe ọ lóore o. Ojú tó bá ti mọ̀ ọ́, ojú tó bá ti rí, ojú tó bá ti rí ẹ gbogbo kó bẹ̀rẹ̀ sí ṣe ọ lóore. Let it have mercy on you. Ní ìparí ohun gbogbo, ká fi ìjọba Ọlọ́run ṣe jẹ́. In Jesus' name we pray. Amen. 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 Ọlọ́run kó yí omi ẹ sí, agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kó mú ìwòsàn wá. Omi ẹ kó gba ìyanu. Kó gba ìmúláradá. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Amen. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká sọkàn pé àdúrà ìtẹ̀síwájú. Remember our place of worship tomorrow. Maybe in the evening. I don't know, the afternoon one. Let's see. Ìrọ̀lẹ́ àti during the morning service. Okay. And in the evening, this in the evening. And also by God's grace, by next week, we're going to have people of God in our midst, the man of God and in our midst. So, and I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. Àdúrà yóò gbà, ò ní gbà ṣá, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. God bless you.